Ẹ yóò ṣe Yorùbá ló ní bọ́jọ́ bá yọ akárí ayé tó rùn báràn a sì kàtàrí gbọ̀ngbọ̀n. Tá a bá ti dé sórí ìkànnì àròlé bàbá 1010 TV2 níbi tá a ti mú ròyìn wá lájà ò balẹ̀, àtọmọdé àtàgbà àtàrúgbó tomidan ti màjèsí onámọ̀mọ̀ pàtó ti balẹ̀ sórí ìkànnì yìí láti mú ròyìn wá bí ìṣe wa. Ebi mímọ̀ ṣe tàwa náà sì kọ́ Elédùmarè ló kàn mọ́mọ́ tó sì dídì tó fi kìnìún sọba láwùjọ àwọn ẹranko tó kù. Ẹ̀yọ́ akí gbogbo ẹ̀yin tẹ̀sí jẹ́ olólùfẹ́ wa wípé ẹ kú àdúró tí gbogbo ìgbà, ẹ kú ìfẹ́ gbogbo àsìkò. Elédùmarè yóò máa jó nídúró tèmi àtẹ̀yìn náà ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Ìròyìn fún ti àsìkò yìí náà látúnṣe bẹ́ẹ̀ tá a tún mú wá sójú mọ́ màwòrán àti etí ìgbọ́ yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi tí mo máa ń sọ wípé ó ṣòro fún àlejò kó mọ sàárè àfọ́jú nínú agboolé, bẹ́ẹ̀ ló sì ṣòro fàlejò kó máa dìé funfun nínú ìsasùn àfi tó bá lọ́wọ́ ara lé nínú. Èyí tó ń túmọ̀ sí wípé gbogbo ìròyìn tá a bá mú wá, bóyá orúkọ ẹnìkan àbí agbègbè tá a ṣe bẹ́ẹ̀ tá a sì wí àbí tá a sì sọ tá a sì orúkọ náà dá, ẹ má má fi bínú, ẹ má fi bí wá, torí wípé gbogbo ẹ̀ náà kọ́ òun náà ni a ti máa kógojá. Fún ìdí èyí, tẹ́ bá ráwọn àṣìṣe àbí kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan nínú àwọn ìròyìn wa, ẹ má tẹ̀tì láti bá wa fi sínú comment section. Àwa létí ìgbọ́ tá a ti máa yí àwọn nǹkan náà, tá a ti máa ṣe àtúnṣe wọn. Ìròyìn fún ti àsìkò yìí òun náà látún mú wá. Orúkọ oníròyìn kò yí padà, Àyànfẹ́ Elédùmarè yìí náà ni. Ẹ wo kókó tí ń bẹ nínú ìròyìn ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ wo ejò, ọ̀bọ tàbí ẹranko kẹ́ranko kò gbọ́dọ̀ kó owó ètò ìlera jẹ o. Àtíkù Abubakar ló ṣe ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ bẹ́ẹ̀. Láyéláyé èmi ò lè fẹ́gbẹ́ òṣèlú PDP sílẹ̀ rárá pẹ̀lú ohun yòówù kí ẹgbẹ́ náà kó máa dojúkọ lọ́wọ́ báyìí, Bọ́dé George ló sọ èyí di mímọ̀. Àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ tọ́rọ̀ kàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti kọ̀wé ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àìsí iná mọ̀nàmọ́ná nílé ìwòsàn UCH fún odidi oṣù 4 gbáko ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣé ẹ rí ìpànìyàn tó wáyé lọ́jọ́ ìsinmi tó kọjá yìí ní ìpínlẹ̀ Èbòyì? Àwọn ọmọ gànfẹ́ inú ìlú àwọn náà ṣekú pa àwọn ènìyàn o, kì í ṣe àwọn Fúlàní darandaran. Gómìnà ìpínlẹ̀ Èbòyì ló sọ èyí di mímọ̀. Ọ̀kan lára ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger ló gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ látàrí bí ó ṣe ṣe bẹ́ẹ̀ tó pokùnso. Ní ìpínlẹ̀ Niger náà ni mo wà, iná ńlá mìíràn ló tún ṣẹ́yọ nílé epo kan níbi tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá tó ti jóná gbúgbú ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn agbébọn náà ti jí àgbẹ̀kọ̀ àbà kan àtàwọn òṣìṣẹ́ rẹ̀ gbé ní ìpínlẹ̀ Ondo báyìí, wọ́n sì ń béèrè fún mílíọ̀nù 15 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ rẹ̀. Àwọn aráàlú náà tú síta láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn pẹ̀lú bí ọlọ́pàá ṣe ṣekú pa bàbá ọlọ́mọ mẹ́fà sínú ilé rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Bọ̀dá káfíńtà ló ti ń ṣe bẹ́ẹ̀ fi kirikiri tó ti fi ṣe aṣọ ìbora báyìí, ọgbà ẹ̀wọ̀n ló ń jẹ́ bẹ́ẹ̀ látàrí ẹ̀sùn ìbá ọmọ ọdún 9 láṣepọ̀ ètò fi kàn án ní ìpínlẹ̀ Èkó. Níṣe ni kẹ́nikẹ́ni má ṣe bẹ̀bẹ̀ fún ìtúsílẹ̀ mi rárá bí tí ń wù kó mọ, mi kì í ṣe ọ̀daràn, mi sì kì í ṣe apànìyàn, ajìjàǹgbara ni mí, Nnamdi Kanu ló fi ọ̀rọ̀ náà léde. Ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí. Ẹ wo ejò, ọ̀bọ tàbí ẹranko kẹ́ranko kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó kó owó ètò ìlera yìí kó tún kó jẹ o, bẹ́ẹ̀ lè ra ò gbọ́dọ̀ rin owó yìí. Àtíkù Abubakar ló ṣe ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023 tó tún sì jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, Alhaji Atiku Abubakar, òun ló mà ti sọ ọ̀rọ̀ léde tó sì ti ṣe ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń darí fún lórí owó tí wọ́n yà kalẹ̀ nínú ètò ìsúná tọdún 2025, èyí tí owó náà jẹ́ $1.7 billion ní owó tí wọ́n kó jọ kalẹ̀ láti ṣe àtìlẹ́yìn fún ètò ìlera ti orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbà náà ni Àtíkù Abubakar ló wá nawọ́ ọ̀rọ̀ sí ìjọba àpapọ̀ wípé látẹ̀yìnwá dàtí ń gbọ́ ìròyìn lóríṣiríṣi níbi tí àwọn ènìyàn kan tó ti ṣòwò orílẹ̀-èdè Nàìjíríà báṣubàṣu tó ti lu owó náà ní pọ́npọ́ nípa pé wọ́n ní ejò gbé owó mì, ọ̀bọ náà lọ owó mì. Ó ní sẹ́ẹ̀rí owó yìí, owó tùlùtùlù tí wọ́n là kalẹ̀ fún ètò ìsúná yìí, àwọn òbínú o pẹ̀lú bí ẹ̀ ṣe lè bọ́ síta kọ́ńbọ́ọ̀kì kẹ́ ẹ ṣe àlàyé bí owó náà bí ó ṣe tó bẹ́ẹ̀ lágbọn ètò ìlera àti Tẹ́ fẹ́ fi ṣe gan ní pàtó. Ó ní ṣùgbọ́n ní tá à ń sọ fún yín tá a sì fẹ́ jẹ́ kó yé yín ni pé èèrà ọmọ gbọ́dọ̀ rin owó yìí, bẹ́ẹ̀ ni a sì gbọ́dọ̀ gbọ́ nǹkan kan tó jọ wípé ejò gbé owó mì, ọ̀bọ ló owó mì, àbí ìkan ló jẹ owó níbi tẹ́ ẹ gbé pamọ́ sí. Ó ní gbogbo eléyìí tá a bá ṣe bẹ́ẹ̀ tá a bá rí gbọ́, n tí à ń sọ yìí kọ́ ni a máa sọ ò. Ó nítorí wípé irú ẹ̀ ti ṣẹlẹ̀ sẹ́yìn tí ó sì sí nǹkan kan tó ṣe àwọn ènìyàn tí wọ́n mú irọ́ bàǹtàbàǹtà àti irọ́ tó tóbi yìí tí wọ́n mú wá. Ó ní fún ìdí èyí àárọ̀ yìí pé ẹ jẹ́ ẹni tó lákòyọwọ́ kẹ́ ẹ sì ná owó náà sí ojú ọ̀nà tó tọ́ àti tó yẹ tẹ́lẹ̀ fẹ́ fi ṣe ní agbọn ètò ìlera fún orílẹ̀-èdè Nàìjíríà kí ètò ìlera wa kó tún lè rú gọ́gọ́ sí i. Ó ní ìmọ̀ràn mi fún yín lélẹ́yìí o, tó sì tún dàbí ìkìlọ̀ báyìí. Ó ní Alhaji Atiku Abubakar ló ti ṣe àlàyé ọ̀rọ̀ náà. Kò sí nǹkan kan láyéláyé, èmi ò lè fẹ́gbẹ́ òṣèlú PDP sílẹ̀ rárá rárá pẹ̀lú ohun yòówù kó lè máa ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ ọ̀hún. Bọ̀dé George òun ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ igbákejì fún alága gbogbogbò ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀, àgbà ọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, olóyè Bọ̀dé George, ó ní ó sọ èyí di mímọ̀ lánàá òde yìí lásìkò tí wọ́n ń ṣe ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn oníròyìn ní ìpínlẹ̀ Èkó, níbi tó ti ṣe àlàyé wípé ṣẹ́rí ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ tó ti wà láti ìgbà láéláé ni ẹgbẹ́ òun náà sì ni ó fi ààyè sílẹ̀ fún ìjọba àwa ara wa jùlọ nínú gbogbo ẹgbẹ́ yòówù kó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo kùdìẹ̀kudiẹ àbí èdè àìyedè tó lè máa ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP kò lè lé òun kúrò nínú ẹgbẹ́ òun. Ó nítorí wípé ìfẹ́ òdodo lòun ní sí ẹgbẹ́ òṣèlú PDP, torí pé ẹgbẹ́ náà sì ni ẹgbẹ́ tó kógo já jùlọ nínú àwọn ẹgbẹ́ tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe ní àlàyé pé ṣe rí gbogbo àwọn tí wọ́n fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ látàrí pé wọ́n ní èdè àìyedè ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ ọ̀hún, ẹ má jẹ́ àtànra wa, ìfẹ́ ara wọn nìkan náà ni wọn ò nífẹ̀ẹ́ ẹgbẹ́ ọ̀hún bí tí ń wù kó mọ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ó ló jẹ́ wípé ohun tí wọ́n jẹ nìkan òun náà ń wá káàkiri náà fi ń fò láti inú ẹgbẹ́ kan sínú ẹgbẹ́ mìíràn. Ó ní bí ẹgbẹ́ òṣèlú PDP bó ṣe ní kùdìẹ̀kudiẹ báyìí yóò tún ṣe àwọn lákin sí ni láti wá ojútùú sí i. Ó ní òun ò lè kúrò ní ẹgbẹ́ ọ̀hún, ojú òun ló ṣe bẹ̀rẹ̀, ojú òun náà làwọn yóò sì ṣe yanjú gbogbo wàhálà àti làásìgbò tó lè máa wà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Nígbà tí àwọn oníròyìn tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Bọ̀dé George pé pẹ̀lú bí ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi lọ́dún 2023 tó tún àti ẹni tó jẹ́ olùdíje sínú ẹgbẹ́ òṣèlú ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú NNPP náà Rabiu Kwankwaso èyí lọ́dún 2023 náà, ó ní kí ni ojú tí Bọ̀dé George tí ó fi wò ó àti pé ṣe ṣe àfẹ́kù àwọn ènìyàn méjèèjì yìí nínú ẹgbẹ́ òṣèlú PDP. Bọ̀dé George má fèsì padà, ó ní ṣàfẹ́kù àwọn ìwò àwọn ò ṣàfẹ́kù ẹnìkankan nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó sọ wípé gbogbo àwọn ènìyàn yìí ẹ ti mọ̀ pé ìjàdùn ara wọn nìkan òun náà wà fún, àwọn sì dúró gidigbi, àwọn dúró gbàǹgbà fún ẹgbẹ́ òṣèlú PDP láti lè jẹ́ kí ó tẹ̀síwájú nínú ètò ìṣèjọba àwarawa láti ti wọ ojútùú sí gbogbo kùdìẹ̀kudiẹ àti làásìgbò tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ náà. Àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ tọ́rọ̀ kàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti kọ̀wé ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àìsí iná mọ̀nàmọ́ná ní ilé ìwòsàn UCH fódìdí oṣù 4 sẹ́yìn báyìí. Àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ti ìlú Ìbàdàn ni wọ́n ti fi ìwé ránṣẹ́ tó sì kọ ìwé jáde síta lórí àìsí iná ní ilé ìwòsàn University College Hospital UCH tí ń bẹ ní ìlú Ìbàdàn, olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ìwé tí wọ́n kọ jáde èyí tí wọ́n pe àkórí rẹ̀ ní 100 Days of Darkness, níyì tí ẹni tó jẹ́ adarí àwọn ẹgbẹ́ náà Àdúwò Ayọ̀délé èyí tó bu ọwọ́ lù, ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé láti bí oṣù 4 sẹ́yìn báyìí, ó ní iléeṣẹ́ ilé ìwòsàn ọ̀hún UCH ní Ìbàdàn ni wọn kò ti rí iná mọ̀nàmọ́ná ṣiṣẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ nínú ètò ń ṣe àkóbá ńláńlá fáwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ibẹ̀ àti àwọn aláìsàn tí wọ́n ń gbé wá sí ilé ìwé náà. Ó fi ẹ̀sùn náà kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ adarí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló tún tàkòtò ọ̀rọ̀ náà sí ẹni tó jẹ́ gíwá ilé ẹ̀kọ́ gíga ti ìlú Ìbàdàn èyún ọ̀jọ̀gbọ́n Káyọ̀dé Adébọ̀wálé, níbi tó ti ní wọ́n kàn káwọ́ gbéra ni wọ́n sì káwọ́ lọ́wọ́, wọn ò sì wọ́ ojútùú sí ìṣẹ̀lẹ̀ àìsí iná mọ̀nàmọ́ná tí ń bẹ ní Àìsí iná mọ̀nàmọ́ná ní ilé ìwòsàn UCH náà. Ó tún tẹ̀síwájú pé iná mọ̀nàmọ́ná ọ̀hún ó ní wọ́n ti jákulẹ̀ tí wọ́n ti gé láti bí 100 ọjọ́ sẹ́yìn nínú ètí àwọn àjọ nínú ètí àwọn iléeṣẹ́ iná ọba ẹ̀ka ti Ìbàdàn, èyún Ìbàdàn Electricity Distribution Company, láti ṣe bẹ́ẹ̀ gé iná náà látàrí gbèsè owó tó tó ₦495 million èyí tí wọ́n sọ wípé iléeṣẹ́ ilé ìwòsàn náà ó jẹ àwọn. Ó wá sọ di mímọ̀ wípé àwọn rọ àwọn ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ẹni tó jẹ́ gíwá wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ dìde kẹ́ ṣùgbọ́n àwọn ènìyàn yìí, torí wípé àwọn tó jẹ́ aláìsàn ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn wọn ò rí ìwòsàn tó tọ́ látàrí pé àwọn iṣẹ́ kọ̀ọ̀kan bẹ tó yẹ kí wọ́n fi iná ọba ṣe ṣùgbọ́n tí kò sí àǹfààní fún un. Ikọ̀ oníròyìn Sahara Reporters nígbà tí àwọn náà ṣe àbẹ̀wò sí ilé ìwòsàn ọ̀hún, wọ́n ṣe àfihàn àwọn ènìyàn lóríṣiríṣi tán jókòó síta láwọn tí wọ́n mú fáànù tó jẹ́ ti à ń tiná bọ̀ àti tí ń lo bátìrì tí wọ́n kó dání tí wọ́n sì fi ń fẹ́ ara wọn ní àtẹ́gùn. Bákan náà ló tún sọ dímọ̀ pé nígbà tí àwọn wọ inú ilé ìwòsàn náà, òkùnkùn bírímù bírímù òní inú ilé ìwòsàn náà wà, léyìí tí ó sì ṣe àkóbá ńlá fáwọn dókítà àti àwọn aláìsàn látàrí pé wọn ò lè gbé àwọn iṣẹ́ kọ̀ọ̀kan jáde èyí tó ní ṣe pẹ̀lú iná mọ̀nàmọ́ná tí wọ́n fi ń sọ ọ́ dímọ̀ wípé kí ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìsàn kan máa gbé wọn kúrò lọ sí ilé ìwòsàn míì kí ẹ̀mí wọn kó bàa lè dè ní ilé ìwòsàn ọ̀hún. Ṣe rí ìpànìyàn tó wáyé lọ́jọ́ ìsinmi tá a lò sẹ́yìn yìí ní ìpínlẹ̀ Ebonyi, àwọn ọmọ gànfẹ́ nínú ìlú ló fa èyí, kì í ṣe àwọn Fúlàní darandaran. Gómìnà ìpínlẹ̀ Ebonyi òun ló sọ èyí di mímọ̀. Gómìnà ti ìpínlẹ̀ Ebonyi Francis Nwifuru ó ní ó sọ èyí di mímọ̀ ní àná òde yìí lásìkò ètò ìsìn tí wọ́n parí ní ilé ìjọba tí ń bẹ ní ìpínlẹ̀ Ebonyi. Ó ní ṣẹ̀rí ìṣẹ̀lẹ̀ burúkú èyí tó wáyé ní ìpínlẹ̀ Ebonyi ní ọjọ́ kejì inú oṣù kejì ọdún 2025 tá wà yìí lágbègbè tó pè ní Amagu Nkalaha, ìjọba ìbílẹ̀ Ishielu, nínú ètí ènìyàn 16 tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jáde láyé, tí ilé tí òǹkà rẹ̀ jẹ́ 250, tí ilé tí òǹkà rẹ̀ jẹ́ 25, èyí 25, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tán jóná gbogbo nínú ètí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tán ti fi ìlú náà sílẹ̀ bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ lọ sí ilẹ̀ mìíràn. Níṣe ni gómìnà ọ̀hún ló ṣe ní àlàyé wípé àwọn ti ṣe ìwádìí èyí tó láàmìlaka níbi tó ti ń ṣe àfihàn pé àwọn Fúlàní darandaran kọ́ ni wọ́n wà nínú ìjàmbá ọ̀hún tó wà nínú ìṣẹ̀lẹ̀ náà, bí kì í ṣe àwọn ọmọ gànfẹ́ àti àwọn jàǹdùkú tí ń bẹ ní inú ìlú, àwọn náà wu ìwọ̀ ọ̀hún tán ṣekú pa àwọn ènìyàn wọn, pé kì í ṣe àwọn Fúlàní darandaran ọ̀hún. Nínú àlàyé rẹ̀, ó ní àwọn ti gbé ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe fi páńpẹ́ òfin mú àwọn ènìyàn náà tí ètò ààbò tó péye yóò sì tún fi wà ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ebonyi. Ọ̀kan lára ọ̀gá ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Niger ló gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ látàrí bó ṣe pokùnso ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ Assistant Superintendent of Police ní ìpínlẹ̀ Niger, Shafiu Bawa, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ọjọ́ kẹjọ inú oṣù kejì ọdún 2025, pẹ̀lú àlàyé tí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Wàsíù Abíọ́dún, èyí tó ṣe. Ó ní ní ilé ìwòsàn àpapọ̀ tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Kòtàngórà ní ìpínlẹ̀ Niger, ó ní arákùnrin náà ó ní ó dákẹ́ sí lẹ́yìn tí bàbá rẹ̀ ṣílẹ̀kùn tó sì bá ní ẹni tó ti pokùnso ní ara sínì lórí àjà lókè tó sì ń rọ̀ dirodiro kó tó di pé gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ọ̀hún, níbi tí dókítà náà tó ti kéde rẹ̀ pé ó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé, ó ti dágbére fúnlé ayé pé ó dìgbò ṣe. Àwọn iléeṣẹ́ alukoro ọlọ́pàá ó ní wọ́n sọ dímọ̀ wípé àwọn ò tí ì mọ ohun tó ṣokùnfà ìṣekúpara ẹni ètò mú kí ọlọ́pàá ọ̀hún Ṣàfíù Bàwá kó ránra rẹ̀ lọ sí àjọ àrèmábọ̀, ṣùgbọ́n ní wọ́n ti gbé òkú náà fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ níbi tá ti ṣe bẹ́ẹ̀ sí lọ́nà ti ẹ̀sìn mùsùlùmí. Ìpínlẹ̀ Niger náà ni mo wà. Iná ńlá mìíràn ló tún ṣẹ́yọ nílé epo kan ní ìpínlẹ̀ ọ̀hún níbi tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye tó ti ṣe bẹ́ẹ̀ jóná gbùgbù báyìí. Ní ìjọba ìbílẹ̀ Sabon-Wuse Tàfá, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ lọ́jọ́ Sátidé tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ kẹjọ inú oṣù kejì ọdún 2025 tá a wà yìí, ní nǹkan bíi dédé aago 11 alẹ́. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀ pẹ̀lú bó ṣe ní ilé epo tó wà ní agbègbè ọ̀hún òun ló gbiná jẹ tó sì jóná kọjá sísọ.
Èyí tí ó ṣe okùnfà kí ilé ìkọjàsí ti gbajúgbajà oníṣòwò kan, èyún Alhaji 77, tó náà ti fara gbá ìṣẹ̀lẹ̀ ọ̀hún níbi tí wọ́n ní ilé ìkọjàsí àti ìkóúnjẹsí ní agbègbè náà ó ní ó ṣe bẹ́ẹ̀ jóná kọjá sísọ ní ìpínlẹ̀ ọ̀hún. Àlàyé tí àwọn ènìyàn náà tí wọ́n ṣe ìkásílẹ̀ fọ́nrán bí ilé náà ṣe ń jó ìtàn ṣe nínú fídíò náà, ibẹ̀ náà ti ń ṣe ní àlàyé wípé àwọn ti ránṣẹ́ sí àjọ panápaná ní ìpínlẹ̀ Niger, ṣùgbọ́n wọn kọ̀, wọn ò wá síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀. Ètò ni ó ṣe ó fi àyè sílẹ̀ kí iná náà kò fi jó tẹ́ra rẹ̀ lọ́rùn dáadáa, tó sì fi bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. Nígbà tí kò níròyìn tí wọ́n kàn sí alukoro àjọ panápaná ní ìpínlẹ̀ Niger, Ibrahim Khalil Abdullahi, ó ní lóòótọ́ àti lódodo ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn àjọ panápaná wọ́n lọ síbẹ̀ ní nǹkan bí dédé agogo 3 òru níbi tí wọ́n ti lọ pa iná náà. Wọ́n la dúpẹ́ pé ẹ̀mí ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ṣùgbọ́n dúkìá olówó iyebíye níbi tá a ti rí ilé epo, ilé ìkóúnjẹsí àti ilé ìkọjàsí ti Alhaji 77 òní ó bá ìṣẹ̀lẹ̀ burúkú ìjàmbá iná náà tó bá lọ.
Kusan ƙarfe 11 saura wannan guri yana ta ci da wuta. A yadda kuke gani yan uwa, wannan guri da kuke wato guri ne wanda ake kasuwanci, wanda ya shafi gidan mai ne da inda ake tara hatsi da inda ake refilling ɗin gas na dafa abinci. A gashi nan yanzu haka inda muke nan wutar ce take ci nan, daga abin da ya kai tun daga gidan man nan har abin da ya kai zuwa inda ake tara hatsi na wurin Alhaji 77. So ga mu nan dai muna ta kallon wato wannan ibtila'i da ya same mu a cikin wannan dare. Sa'an nan kuma muna kira ga gwamnati da wayannan abubuwa suna faruwa amma ba ma samun ɗauki wato na fire service. To gaskiya yana da kyau gwamnati ta riƙa dubawa a cikin wayannan abubuwa. Allah Ubangiji ya sa mu gama da duniya lafiya.
Àwọn agbébọn náà ti jí àgbẹ̀kọ̀ àbá kan gbé látàrí náà ti jí àgbẹ̀kọ̀ àbá kan gbé àtàwọn òṣìṣẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Ondo, wọ́n sì ń béèrè fún mílíọ̀nù 15 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Ní agbègbè Òkè Oge Ọba Ilé ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ti ìpínlẹ̀ Ondo, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti wáyé pẹ̀lú àlàyé tí olórí ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adélẹ́yẹ, èyí tó ṣe ó sọ dímọ̀ wípé àwọn ajínigbé náà ó ní wọ́n jí àwọn àgbẹ̀ àti òṣìṣẹ́ àgbẹ̀ ọ̀hún tí wọ́n jí wọn gbé lásìkò tá ń darí bọ̀ ní oko tá sì ń lọ sí airport tí ń bẹ ní Àkúrẹ́ níbi tá ti palẹ̀ àwọn òṣìṣẹ́ oko náà tá ti palẹ̀ wọn mọ́. Àwọn mọ̀lẹ́bí ènìyàn náà wọ́n fi ìròyìn náà léde wípé wọ́n ti kàn sí àwọn o níbi tá ti béèrè fún mílíọ̀nù 15 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ wọn. Nígbà tí Akọgun Adétúnjì ti ń ṣe àlàyé, ó ní bí àwọn ṣe gbọ́ ìròyìn yìí làwọn ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò àwọn lọ sí gbogbo kọ̀rọ̀kọ́ndù inú igbó ọ̀hún níbi tá ti ń ṣiṣẹ́ takuntakun láti ṣe àwárí àwọn ènìyàn náà kí wọ́n sì lè mú wọn wá padà wá sí ilé wọn láyọ̀ àti àlàáfíà. Àwọn aráàlú náà tú síta láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn pẹ̀lú bí ọlọ́pàá kan ṣe ṣekú pa bàbá ọlọ́mọ mẹ́fà sí ilé rẹ̀. Àwọn olùgbé agbègbè tó pè ní Omagiwa, ìjọba ìbílẹ̀ Ikwerre, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tú síta láti ṣe ìfẹ̀hónúhàn lórí bí àwọn agbófinró kan bó ṣe ṣe bẹ́ẹ̀ ṣekú pa ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Bright Egbule. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ṣe ń tẹ̀ wá lọ́wọ́ àti fọ́nrán ọ̀hún, níṣe ni àwọn olùfẹ̀hónúhàn náà gbégi dí òpópónà Port Harcourt sí Owerri níbi tí wọ́n ti gbé òkú bàbá ọlọ́mọ mẹ́fà ọ̀hún Bright Egbule tó ti gbé péjìká nínú tí wọ́n sì ti lọ sí òpópónà ọ̀hún níbi tá ti sọ nímọ̀ wípé lọ́jọ́ Àbámẹ́ta tá a lò sẹ́yìn yìí, ọjọ́ kẹjọ inú oṣù kejìlá ọdún 2025, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó wáyé pẹ̀lú bá ṣe ní àwọn agbófinró kan ó ní wọ́n ṣe ìkọlù sí arákùnrin ọ̀hún ní inú ilé rẹ̀ lẹ́ni tí wọ́n sọ nímọ̀ wípé àwọn ń wá ògbóǹtarìgì ẹni tó ń gbé egbògi olóró, ṣùgbọ́n tán ni kì í ṣe ọ̀dọ̀ àwọn ni ẹni náà wà. Kan tó wí kan tó fọ̀, wọ́n ti ṣínà ìbọn bo Bright Egbule, wọ́n sì gbé òkú rẹ̀ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó jẹ́ wípé kó tó di pé wọ́n dé ibi tí iléeṣẹ́ àwọn ọlọ́pàá ọ̀hún tó wà, ó ní ẹni tó jẹ́ alága ìbílẹ̀ ọ̀hún Israeli Agbosi ló ti ṣe alábàápàdé wọn tó sì bá wọn sọ̀rọ̀ tọmọlúàbí nínú ètò tí ní àwọn tí ń ṣe ìgbésẹ̀ lórí wọ́n ṣe ṣe àfihàn ẹni tó wu ìwà burúkú ọ̀hún.
Nínú àwọn agbófinró ìpínlẹ̀ náà, níbi tí alukoro Grace Iringe-Koko tó ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn ti fi páńpẹ́ òfin mú ọlọ́pàá èyí tó ṣe bẹ́ẹ̀ tó wu ìwàkiwà náà nínú ètí ó sì ti wà ní àtìmọ́lé. Ó wá rọ mọ̀lẹ́bí àti ará ẹni tó jẹ́ olóògbé náà, èyún Bright Egbule, wípé ẹ kú aráfẹ́rakù, a yóò sì fi ọwọ́ òfin tó ọ̀rọ̀ náà, táwọn yóò sì fi ìyà jẹ agbófinró tó wu ìwà burúkú ọ̀hún.
Let me first and foremost.
Go there, go dey capture am. What other media guys dem?
Let me sincerely. Well, I will say anything. Let me first and foremost.
Go there, go dey capture am. What other media guys dem?
Bọ̀dá káfíńtà ni wọ́n ti ń fi kirikiri ṣe aṣọ ìbora báyìí, ọgbà ẹ̀wọ̀n ló ń jẹ́ bẹ́ẹ̀ látàrí ẹ̀sùn ìbá ọmọ ọdún 9 láṣepọ̀ ní ìpínlẹ̀ Èkó. Ilé-ẹjọ́ májísírèètì tó wà ní Èbúté Mẹ́ta, ìpínlẹ̀ Èkó, ó ní ó ti fi arákùnrin tó jẹ́ káfíńtà kan sí inú àtìmọ́lé kiri, sínú ọgbà ẹ̀wọ̀n kirikiri báyìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó fipá bọ́ ọmọ ọdún 9 láṣepọ̀ ní agbègbè Ìpájà tí ń ṣe ìpínlẹ̀ Èkó. Nínú àlàyé tẹ́ni tó jẹ́ obìnrin adẹ́rùnpòṣónú kan ètí oúnjẹ Princess tó fi sójú òpó ayélujára rẹ̀, ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé arákùnrin káfíńtà náà ó ló ṣe ìṣekúṣe pẹ̀lú ọmọ ọdún 9, ó tó di wípé àjọ tó ń rí sírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Èkó wọ́n fi ọwọ́ òfin wọ́n fi gbé arákùnrin káfíńtà yìí tó sì gbé lọ sí ilé ẹjọ́, níbi tó ti sọ di mímọ̀ wípé òun ò jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kùn ún látàrí pé òun kò jẹ̀bi yìí. Adájọ́ májísírèètì OM Ajayi ó wà ní kán lọ rèé fi sínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri kó mọ̀ ṣe fàájì bẹ́ẹ̀ náà, kó tó di pé ìtẹ̀síwájú ìgbẹ́jọ́ rẹ̀ yóò wáyé ní ọjọ́ 19 oṣù kejì ọdún 2025 tá a wà yìí. Kẹ́nikẹ́ni má ṣe bẹ̀bẹ̀ fún ìtúsílẹ̀ mi rárá o, mi kì í ṣe ọ̀daràn, bẹ́ẹ̀ ń ò pààyàn, ajìjàǹgbara ni mí, Nnamdi Kanu ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ ajìjàǹgbara tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra, Mazi Nnamdi Kanu, ó ní ó ti fi ohùn léde báyìí láti ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ Aloy Ejimakor, èyí tí ó ṣe ní àlàyé wípé Nnamdi Kanu ó ló ti rọ gbogbo àwọn èèyàn pàtàkì èyí tí wọ́n ń jìrẹ́ bẹ́ẹ̀ sí ìjọba àpapọ̀ láti yọ̀ǹda òun kúrò ní àtìmọ́lé, wípé ẹ má má ṣe bẹ̀bẹ̀ fún ìtúsílẹ̀ mi, ó nítorí wípé òun kì í ṣe ọ̀daràn, ajìjàǹgbara pọ́nbélé ó ní òun, àti pé ń bẹ nínú àlàyé òfin wípé ajìjàgbara tí kò pa ènìyàn ó yẹ kí wọ́n dòun sílẹ̀ ní láìṣẹ̀ṣẹ̀ ní à ń dìrẹ́ bẹ́ẹ̀ àbí à ń bẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ kankan. Nígbà tí Nnamdi Kanu tí ó mọ̀ ṣe àlàyé, ó sọ dímọ̀ wípé kí la gbé kí la jù ṣe bí ihun tí àwọn ń béèrè fún ó ní ìdásílẹ̀ ilẹ̀ Biafra, òun ò pààyàn, òun ń ṣe ọ̀daràn, òun ń ṣe adigunjalè, kí ni yóò wá mú àwọn ènìyàn máa bẹ̀bẹ̀ fún ìtúsílẹ̀ òun lọ́dọ̀ ìjọba? Olóńbẹ lábẹ́ ìwé òfin láti yọ̀ǹda òun sílẹ̀ èyí tí ilé ẹjọ́ tó ti pàṣẹ rẹ̀, ṣùgbọ́n tí àwọn ìjọba àpapọ̀ tí wọ́n kọ̀ tí wọn ò tẹ̀lé àṣẹ tí ilé ẹjọ́ náà pa. Onílẹ̀ bá wa ń bẹ̀bẹ̀ bíi pé kí wọ́n tú òun sílẹ̀, á dàbẹ̀ pé ọ̀daràn kan ni òun, òun kì í sì ṣe ọ̀daràn, òun ò pààyàn rí, òun ò sì bà ohun kankan tó jẹ́ ti ìjọba jẹ́. Ó ní ìfẹ́ nínú àwọn ilẹ̀ Biafra ó ní àwọn ń tẹ̀lé nípa páwọn fẹ́ jàjàbọ́ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, káwọn sì dá òmìnira tàwọn náà gbà kó mọ jẹ́ ilẹ̀ Biafra. Mazi Nnamdi Kanu olóṣò èyí di mímọ̀ látẹ̀lẹ́ tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ wípé ẹ má ṣe jìrẹ́ bẹ́ẹ̀ fún mi o, bẹ́ẹ̀ ẹ má ṣe bẹ̀bẹ̀ pé kí wọ́n tú mi sílẹ̀ torí pé òun kì í ṣe ọ̀daràn rárá. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ẹni tó ṣe àkójọpọ̀ rẹ̀ tó tún mú wá sójú mọ́ àwòrán àti tí ìgbọ́ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, òun náà ni Àyànfẹ́ Elédùmarè. Mo kí wa pé ẹ kú àdúrótì, a sì kí a kú Àmójúbà ọ̀sẹ̀ tuntun lẹ́ni ọjọ́ Ajé, ajá filé wa ṣe bùgbé, á sàn wá sówó, á sàn wá sọ́mọ, àtàìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀, àràjé lò, àràjé ná, àràjé jẹun. Ó dàbọ̀ fún ti àsìkò yìí, á tún padà wá fún wa níròyìn míì láìpẹ́.